DJ, play something soft for us. Olasunkanmi, please stand up. Come here. Yeah, come here. Come here, please. Quickly, come here, Olasunkanmi. Omotolani, please come here. Please, please. Thank you. Bridesmaid, sit here. Sit here. Sit very well. Very good. Now, DJ, are you ready? DJ, are you ready? Ẹ wò wọ́n dáadáa o. Ẹ wò ní mo sọ lẹ́ẹ̀kan. Mi ò sọ bẹ́ẹ̀ ni rí. Mo ní ká dúpẹ́. Ká dúpẹ́. We are doing Ọlásùnkànmí Ọmọtọ́lání. DJ, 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 DJ. Kí ló mú wọn pariwo? Ẹ jẹ́ ẹ̀kọ́ tó dáa sójú. Anyway, mo láyà láti sọ fún yín pé kò ṣe dáadáa, a máa ti ṣe. Ẹ mọ bí ta fẹ́ tún ṣe. Ibi tí mo ti fi kéèkì yẹn, a ní ìdìbò yẹn, a máa kọ́ tiẹ̀. Ibi tí a ti fi kéèkì sí yẹn, tí Ọlọ́run bá ṣe wedding.